Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Wọ́n ní lápapá lajú ayé báyìí ní kùtù tí mo fẹsẹ̀ kémi ní ọ̀nà àjímúrẹ́ báyìí, àjímọ́là ní tèmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé, ní gbogbo ibikíbi, ní gbogbo ibi tí ọwọ́ ìjà ìkànnì Kaftan TV Yorùbá bá fẹ́ dé ni mo ti ń kí yín láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú ojúmọmọ níbikíbi tí ẹ bá wà. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílùú aláwọ̀ funfun, a kí yín o. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílùú aláwọ̀ dúdú náà, a sì tún kí yín. Ẹ̀yin tẹ́ wà nílùú káàárọ̀ òjìrè bí, a kí yín. Gbogbo àkókò tí ẹ bá wà, lákòókò tí ẹ ń wo ìkànnì Kaftan TV Yorùbá yìí láti ń kí yín wípé ẹ kú ilé o, ẹ kú ilé báyìí là ń kára lé ẹrẹ wàhálà ń kéré ọ̀nà. Bó bá wa tó bí ìjọ 2, ìjọ 3 tá a ti ríra níbi ẹkú àti báyìí là ń kíra wa. Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin ládéládé tẹ́ ń wò mí láàárọ̀ tòní, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀ǹkùlú ìlú, ẹ̀yin èèkàn jàǹkàn jàǹkàn tẹ́ ń wò mí lórí ìkànnì Kaftan TV Yorùbá ń bí a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Mo mà kí gbogbo wa láàárọ̀ tòní wípé ẹ kú òjúmọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ètò orí ètò wa, ètò Àkìrìkáyé, ti balẹ̀ bàgẹ́ báyìí sórí ètò láàárọ̀ tòní. Ẹ wá nǹkan fìdílé, ẹ gbọ́, ẹ fìdílé nǹkan, ẹ yò, ẹ dákun, ẹ wá wo ibi tẹ́ fìdílé o, ẹ wo ibi tẹ́ fìdílé kẹ́ tó fìdílé nǹkan. Àmọ́ ẹ fìdílé nǹkan, ẹ yò, bójú títà ní ń bẹ lágbàlá tìyín níbikíbi tí ẹ gbé wà tẹ̀ tí ń wò mí yìí. Ò bá jẹ́ ní mọ́tò lẹ́wà, ọ́fíìsì lẹ́yìn wà tẹ̀ tí ń wò mí ni, tàbí ilé ìtura, níbikíbi tí ẹ bá wà wà, àbí yàrá agbára gẹrẹ tí ẹ wà ní tẹ̀ tí ń wò mí báyìí, ẹ jẹ́ máa kí wa wípé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ẹ gbọ́, etí tẹ fi ń gbọ́ mi ò wá ní èdè. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ máa gbádùn ara wa tẹ̀ sọ́wọ́ iwájú. Ọmọbabìnrin yìí rèé o, ọmọbabìnrin yìí náà ní èmi náà rèé. Mo dé kólókó má lè roko, mo mà ti dé báyìí o. Kólódò má lè rodò, mo dé kí dáàdì ó má lè fọwọ́ kan mọ́ mi. Ẹ gbọ́, ẹ̀yin o, mo ti dé báyìí, kọ́ ní nǹkan má lè ṣe nǹkan kan mọ́. Ẹ̀yin ẹ̀ṣẹ́ àti máa wà kìrìkáyé, ètò tó ti gbànà yá, ètò tó gborí gbẹ̀gbọ́n lọ́wọ́ gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ pátápátá, ètò tó ń lọ níwájú tí gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ wọ́n tẹ̀lé bọ̀ lẹ́yìn lórí ìkànnì alálùbáríkà, ìkànnì tó gbànà yá, ìkànnì tó ti gbẹ̀mẹ̀ ẹ̀bùrú, ìkànnì tó ti lé téńté lórí àpáta, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Gbogbo ẹ̀yin tí a jọ ṣètò tòní, mò ń kí yín. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ọlọ́wọ́ bọ́tì mi, mo kí ẹ. Ẹ̀yọ́ ẹ̀yọ́, mo kí alàgbà bẹ́ẹ̀ ni àwọn gangan lẹ́dítọ̀ Àkìrìkáyé, mo mà kí yín o. Mo kí yín wípé ẹ̀jẹ̀ kú ojúmọ́ tòní, ẹ̀kú gbogbo bí a ṣe jọ ń pààrùkù pọ̀, bí a ṣe ń pò pọ̀ tí ń dòdìndì lórí ètò Àkìrìkáyé. Ẹ̀yọ́, ẹ̀yin náà ti mọ̀ wípé bójú ọjọ́ bá ti là yẹ̀ báyìí, bákùkọ bá ti kọ, ẹ̀yọ́, Àkìrìkáyé ti gorí ètò nù. Ẹ gbọ́, ẹja àjọmọ̀ gbádùn ara wa. Ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy lórúkọ tí bàbá sọ mí. Ẹ̀yin náà mọ̀ wípé Akínlọ́sọ́tù lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ìbọ́kà ló gbé mi ìyàwó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn èèyàn máa sọ wípé mọ̀mí jẹ́, bẹ́ẹ̀ ni èmi náà sì tún máa dáhùn. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá pe mọ̀mí jẹ́, ẹ̀ kúkú sì wí bẹ́ẹ̀ sì pọ̀ ọmọbabìnrin débi ara mi ló ṣe. Bójú àánú Olúwa lẹ máa rántí mi, Ọlọ́run ọba mi òkè ló fún mi ló kàn. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi lé, ẹ̀yin pàdé mi, gbogbo ibi tí ẹ ti ń wò mí láàárọ̀ ọ̀tún, gbogbo ẹ̀yin tèmi ní Burkina Faso, gbogbo ẹ̀yin tèmi nílùú Jẹ́bà lọ́hùn pátápátá, gbogbo ẹ̀yin tèmi ní Africoast, ẹ̀ mò ń lọ́wọ́ yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń rí. Lágbára Ọlọ́run Olódùmarè, ojú wa ò ní kọ àtúnrí, á túbọ̀ máa ríra wa pẹ́pẹ́pẹ́pẹ́ Lórí ètò yìí ni o, lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi àti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Mò ń bọ̀ mò ń dé.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà lórí ètò Àkìrìkáyé náà la ṣe wà báyìí níbi lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá, mo ní a ṣe àwọn àfikún àti àyọkú ọ̀kọ̀ọ̀kan lórí ètò yìí. Ẹ gbọ́, àní ká sọ fún yín ni wípé Àwẹ̀ní Ẹlẹ́sà yóò máa dúró lódìndé. Ẹ̀yọ́ ẹ ó máa láǹfààní láti máa wo Àwẹ̀ní Ẹlẹ́sà tí ẹ máa wò dáadáa, tẹ́ farabalẹ̀ máa gbádùn Àwẹ̀ní Ẹlẹ́sà. Ẹ nílè máa rí lórí ètò yìí mọ́, ṣùgbọ́n ẹ máa rí lórí ìkànnì Kaftan TV Yorùbá yìí tí yóò máa gbáradì, tí yóò máa fún yín lẹ́sà ọ̀hún dáadáa bẹ́ẹ̀ ṣe fẹ́. Ṣùgbọ́n lónìí, abala iṣẹ́ oríran mi báyìí ló kàn báyìí, lẹ́yìn èyí tí a ó ti máa láǹfààní láti gbàlejò lórí ètò yìí. Àlejò mi ti wà ń kálẹ̀ táàjọ máa ṣètò tòní. Èmi wọn láàjọ kan lu agbami ètò yìí lónìí. Gbogbo kan ṣe ẹ̀gbọ́n ata òtó iyọ̀ ó sì dùn. Olórin ni o, gbajúgbajà olórin òun ni àlejò mi tòní, ṣùgbọ́n kò ní wù mí kí n máa dá kèké ìlú kèké, ẹ má gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di wípé ẹ gbọ́rọ̀ lẹ́nu àlejò mi. Ẹ jẹ́ n dókè lọ́rùn, wọ́n padà wá.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fọ́fọ́ ní èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ amóhùnmáwòrán tiyín ni, ẹ wá wò pé bò lẹ̀ já sí. Ẹ mọ́ mi kan lórí ìkànnì alálùbáríkà lẹ̀ já sí, ìkànnì tó gborí gbẹ̀gbọ́n lọ́wọ́ gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ pátápátá, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Mo wí fún yín lẹ́ẹ̀kan tó yá wí fún ni kó tó dání àgbà àjàkadì ni. Mo ní àlejò mi ti wà ń kálẹ̀ táàjọ mọ̀mọ́ mẹ́tò tòní wá. Àlejò mi, ẹ bá ń káwọn ará ilé kẹ́ dárúkọ yín fún wọn.
A kú ojúmọ́ gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Omidan Lẹ́bí Fúnmiláyọ̀ Elizabeth, tí gbogbo èèyàn mọ̀ sí Yèyé Orin Fúnmi ọmọ Dáfídì.
Yèyé Orin, èyí náà ẹ̀gbọ́n kọ̀ǹpọ̀ kìíní kéèyàn tó lè pera rẹ̀ tàbí káwọn èèyàn tó lè máa pèèyàn ní yèyé orin, à ó ti bí orin nù. Ọba mi òkè ti fi iṣẹ́ orin ń sí lọ́pọlọ, kódà ó ti wà ní gbogbo sísẹ̀m ara wọn èyí tí wọ́n fi lè máa pè wọ́n yèyé orin. Yèyé orin, tá a bá ní kí a wò ó gẹ́gẹ́ bí iṣẹ́ orin yìí, iṣẹ́ tẹ̀yàn láyò nù.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ sì ṣiṣẹ́ míì yàtọ̀ sí iṣẹ́ orin yìí?
Rárá, iṣẹ́ orin nìkan mo yàn láàyò.
Ọmọ ìdúgbò ni yín gan?
Ọmọ Ọ̀kálẹ̀ ni mí ní ìlú Òde Erinjẹ, lábẹ́ ìjọba ìbílẹ̀ Òkìtìpupa nípínlẹ̀ Ondo State.
Ìkálẹ̀, jẹ́ kí lédè ìlú yìí pé kó ti ya sista.
Ó dẹ̀ hàn òye mi.
Ẹ mọ̀ wò pé ọmọbabìnrin tún gbé, ó tún gbé nǹkan dé àbí? Mo ní kí n kí wọn lédè ìlú wọn ni. Ẹ̀yin ìkálẹ̀ tẹ́ ń wò wá lákòókò yìí, mo kí yín o, kó ti ya o bọ̀dá, kó ti ya o sísà mi, màmá, pàpá, kó ti ya bíbọ̀ ya. Mo mọ̀ pàlàáfíà ní gbogbo wa ṣe lágbára Ọlọ́run Olódùmarè. Yeye Orin, Tí a bá ní ká wo iṣẹ́ tí ẹ yàn láàyò yìí, ṣe kọ́ṣẹ́ orin ni tàbí àjogúnbá àbẹ́bùn ni lọ́dọ̀ Ọlọ́run Ọba?
Yes, ma. Ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Mi ò kọ́ṣẹ́ orin, àmọ́ mo ti ara ìyá tó bí mi ní ẹ̀bùn orin yẹn ni.
Ẹ jogún ẹ̀ lé ni?
Mo jogún ẹ̀ lé.
Ìyá yín kọrin?
Ìyá mi kọrin nínú church, bọ̀ wọn ò yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́, àmọ́ wọ́n ń forin yan Ọlọ́run nínú church kó tó di pọ́n jáde láyé.
Kọ́lọ́ ọba wa fojú ìjòkó ọ̀run.
Àmín.
Ẹ̀ lọ, ẹ̀yin náà ó dirun digba.
Àmín Jésù.
Ayé tí ìyá yín ọ̀jẹ̀ ẹ̀ jẹ́ tó ju bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Ẹ wà ní sọ́kún kékeré.
Àmín Ọlọ́run.
Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wo mi lé, gbogbo àwọn ní sọ́kún kékeré o. Gbogbo aládàgbà tá a darúgbó. Tábà wá ní ká wá wò ó lóòótọ́, ẹ̀yin a máa lẹ́bùn. Yorùbá ló pòwe òun ẹ̀ níbò náà ṣe pa wọ́n ní bí ọdẹ bá ta ẹran tí ò bá tọ̀, yóò dẹran dì.
Òǹdí.
Ẹ̀yin lẹ́bùn orí yìí, ẹ̀ tó ṣiṣẹ́ tọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ mà.
Ó wá tó bí ọdún mélòó báyìí tí ẹ ti wà nídìí iṣẹ́ yìí?
Ṣé tí mo ti yàn láàyò?
Tẹ́ ti ṣiṣẹ́ yìí, tẹ́ ti ṣe lókùnkúndùn.
Ọdún 6 rèé.
Ọdún 6, 6 years.
6 years.
Tẹ́ ti ń kọrin yìí.
Tí mo ti ń kọrin yìí, tí mo ti yàn láàyò, ọdún 6 rèé.
Àmọ́ kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní kẹ́ ẹ tó jágbàgede orin òun, ẹ jẹ́ lò bẹ́ẹ̀ òun ẹ̀yìn o, kẹ́ ẹ tó jágbàgbà olórin ilé òun, ǹjẹ́ tẹ́ bá lè rántí pé ó tó bí ọdún mélòó tí ẹ fi ń pinlẹ̀ rẹ̀ yà ń kọrin o, mo ti kọ́ ṣọ́ọ̀ṣì kí ní ìgbé mi inú ẹ ń kọrin, ó tó bí ọdún mélòó?
Mo Mo máa ń kọrin láti kékeré. Kódà gan, ìlù mo fi bẹ̀rẹ̀. Mo máa ń lùlù ní church torí ọmọ Sẹ̀lẹ̀ ni mí, òun náà bí mi sí. Ìyá mi dẹ̀ ṣe choir mistress kó tó di pọ́n jáde láyé ni. Mo ti ń lùlù tipẹ́, mo dẹ̀ máa ń kọrin. Àmọ́ ìgbà tá à ń kọrin nínú church yẹn, ìyá mi ò fún wa láyè pé ká máa bọ́ síwájú kọrin púpọ̀. Wọ́n máa sọ pé ẹni fọn ọmọ ẹ̀ tún fọn, pé kí wọ́n máa sọ pé aṣáwa nìkan la wà ní church.
Bẹ́ẹ̀ ni.
So ìdí ìlù mo máa wà.
Ẹ bá lùlù báyìí?
Ìlù mo máa ń lù, àkúbà o, drums o, mo dẹ̀ tún gbìyànjú gángan díẹ̀díẹ̀. Ìlù mo máa ń lù.
Bẹ́ẹ̀ ṣe wà báyìí?
Bẹ́ẹ̀ ni o.
Bàbá kọ́lù fún yín báyìí, ẹ lù.
Ìlú ẹ̀ẹ́dẹ̀jọ́ mà. So ìgbà tó di 2015 ni mo ṣe yàn láàyò.
Pẹ̀tọ́ ẹgbẹ́ ìjágbá
pé ọ̀nà mi rèé.
Tábà wá ní kí a wò ó lákòókò tí ẹ̀ ń gbára di, tí ẹ máa ń lùlù, tẹ máa ń kọrin, ẹ máa ra dọ́gbọ́n kọ́, ẹ rà máa dọ́gbọ́n wò pé mi mo kọrin. Nígbà bá record ẹ̀ sí orí fóònù yẹn, tí wọ́n ah, ṣé èyí orin ló kọrin ni? Ǹjẹ́ lè rántí àwọn ìpèníjà tó ń dojúkọ yín gbà yẹn?
Ah, ìpèníjà yẹn pọ̀ o. Mo rántí ọdún kan, 2009, September 9, 2009, mo lọ kọrin nílùú kan, wake up la lọ, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan, ọkùnrin náà, ó ti dolóògbé báyìí. A jọ lọ sóde Wake up sẹ̀lẹ̀ yẹn.
Orin.
Bàtà ń padà bá wá l'accident, apá mi kan bì.
Kábíyèsí Ọlọ́run.
Mo lo oṣù 5 nílùú kan tó pè nílùú tuntun. Ẹni yẹn ti kú, wọ́n pè Olúwa yẹ, ọmọ tó apá àtẹsẹ̀. Ibẹ̀ mo wà. Gbogbo àti mo wà ń bẹ̀ yẹn, torí pé ó ti bọ́ sí àsìkò ìkórè sẹ̀lẹ̀ yẹn, for the fact pé mo wà lórí àkété pé mo kọ́ lápá yẹn, àwọn lẹ́tà invitation concert church, wọ́n tún wá ń kó bá mi ń bẹ̀ ni. Màá ti ní ilé ọkùnrin yẹn lọ máa attend concert kiri. Ìgbà mi máa jókòó bíi bàbá mi Ayéfẹ́lẹ́, wọ́n tún máa kọrin. Ìpèníjà yẹn pọ̀, wàá dúpẹ́ fọlọ́run ba.
Ah, àmọ́ gbogbo ìgbà tí ẹ̀ ń la àwọn ìpèníjà wọ̀nyí kọjá, bí àwọn nǹkan wo ló máa ń wá sí yín lọ́kàn? Ṣé n tiẹ̀ fi sí orin ilé àbí máa ṣe?
Ah, mo ìgbà yẹn mo ó kọ́ fẹ́ sú mi. Mo ti wò pé ah, nǹkan tá a ti fara sí tó ti rí bí eléyìí. Àmọ́ ìyá mi máa ń sọ pé kí n ní sùúrù, pé mo yìí máa forin jẹun.
Wá, kábíyèsí Ọlọ́run.
Pé mo máa forin jẹun.
Pé kẹ́ ṣe Pé kẹ́ má kàn
Wọ́n máa sọ. Ìgbà míì tó bá especially ọ̀rọ̀ church bẹ́ẹ̀ yẹn, àwọn alákan bó sọ̀rọ̀ yẹn já kọ́ ní sùúrù, ojú ló ń kọ́ ẹ, ó yìí máa fi jẹun. Wọ́n máa sọ dáadáa.
Ẹ máa ń compose náà dáadáa?
Gbogbo ọmọ ìyá mi àtẹ̀mí, gbogbo la máa ń compose.
Ẹ máa ń compose.
Tábà irú bá ṣe fẹ́ ṣèkórè ọmọdé láìpẹ́ yìí báyìí nílé wa, àti compose, àti pin orin àkọwọlé, àkúnlẹ̀kọ àti ní lọ́wọ́.
Ẹ kàn máa fi yẹn support mọ́.
Máa support mọ́mi wa ni. Ìgbà míì gan, last wa ló máa fún ìyá mi lórin. Ọlọ́run fún wa lẹ́bùn yẹn.
Ẹ gbọ́ bọ́ọ̀lù ẹ̀yin ṣe ń lẹ̀bùn ti yín lé, àwọn ẹ̀bùn tí wọ́n fún yín, ìyá ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yín ó tap rẹ̀ ẹ̀, torí ẹlòmíà ní àwọn Yorùbá ní òwò téèyàn bá ń ṣe tí ò bá fi lé ọmọ lọ́wọ́, irú òwò máa ń parun ni.
Bẹ́ẹ̀ ni mà.
Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, mo sì dúpẹ́ nígbà ayé màmá yín tó jẹ́ kí ó ní kó jẹ́ kí Ọlọ́run ṣí wọn níyè láti lè fẹsẹ̀ yín lórí ọ̀nà, torí ìṣẹ̀lẹ̀ àbá ti gbàgbé ọ̀tá wa báyìí.
Torí pé wọ́n ti jólóògbé.
Bẹ́ẹ̀ ma.
Ṣùgbọ́n torí pé ẹ̀yin tún fi iṣẹ́ yìí jẹun báyìí, ẹ mọ̀ gbogbo ìyá ọ̀gá.
Bẹ́ẹ̀ ma.
Àwọn tá a bá ní kí a wá wò ó, yàtọ̀ sí wípé wọ́n ń kọrin nídìílé yín, Ọlọ́run jogún ẹ̀bùn orin fún yín. Kí lẹ bá débẹ̀ gan tẹ́ ẹ fi wá wò pé níbi tí mo bá dé yìí o, orin lókùn tí ìfẹ́ máa kọ ìsìn nǹkan mìíràn?
Ọlọ́run má jẹ́ kéèyàn fojú ọ̀nà lẹ̀ kó forí légbó. Kó tó di pé mo yan iṣẹ́ orin láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ mi, èmi náà mo ti jìyà sẹ́yìn o. Àmọ́ nígbà míì tí èèyàn bá mọ ọ̀nà ọ̀la ẹ̀, òwò lówó ló máa ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ọ̀nà mi hàn mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá.
Ẹ kàn wò ó pé kí ló ń ṣe
Pé ọ̀nà mi rèé. Nǹkan tó jẹ́ kó túbọ̀ jẹ́ kí n dìde sí ni pé kété tígbà kété kó tó pé ìyá mi kú, mo la àwọn nǹkan kan kọjá. Mo máa ń ṣe iṣẹ́ kan tó pè ní káríà káríà, àwọn tó máa ń ru ẹ̀yìn nínú igbó lábẹ́ company OPC. So inú oko yẹn mo ṣiṣẹ́ ń bẹ̀ fọdún 4.5. Ó wá di ọjọ́ kan, wọ́n fẹ́ ṣe òkú kan ní ìlú Ìkọ̀yà ni mo sọ, ibẹ̀ mo ti dàgbà. So wọ́n fẹ́ ṣe òkú yẹn ní àdúgbò Ìpẹ́ta. Bàbá Akínbó, bàbá yẹn kú. Wọ́n wá gbogbo àwọn olórin pé kó wá kọrin bẹ̀. Èmi kèrè káríà ní mí, mi ò ṣẹgbẹ́. Wọ́n ṣàní àfún mi máa bọ̀ kó wá kọrin. Mọ́dà wọ́n máa nígbà kí n kọrin, wọ́n ní kí n máa bọ̀ kí wọ́n máa jẹ́ kí n kọrin. Ah, wọ́n ṣáà kọrin. Gbà tó wá di kan bí after 3 nídàájí náà ṣe pè mí, torí mi ò yàn láàyò. Mo ṣáà wọ́n pè mọ́ra, but to my own surprise ma, ọ̀rọ̀ kan dìde ni ẹ fún mi, ah, fún mi, máa mórí kọ̀, ó máa mórí kọ̀. Gbà tó wá di ọjọ́ Monday tí mo wá débi iṣẹ́, mánéjà mi, ọ̀gá sàbí, wọ́n ní fún mi, àmọ̀ gbọ́ gbogbo tó pa nígboro, kò jẹ́ fi iṣẹ́ bọ́ọ̀dún lẹ̀ kó lọ́ọ́ bá ṣiṣẹ́ orin, ọ̀nà ẹ̀ máa nìyẹn. Ọkọ̀ mi wá ń fà sí pa, ṣé lóòótọ́ mo ọmọ kìíní ìṣe ni? Gbà tó wá di bí oṣù díẹ̀ sí, ó ní ọkùnrin kan tó pè ní Ẹ̀wù Àgbà, ó ń gbé nílùú Kọ̀yà ní ẹ̀gbẹ́ ilé àbòdì. Ó fẹ́ sanwó ìyàwó ẹ̀. Bó ṣe wá mi wá ní ẹ̀pà fún mi, ìwọ ló fẹ́ ṣeré fún mi ní wedding mi o. Mo ní sà, wedding kẹ̀? Mo ní ẹ̀, mo ní bàbá mi ò dẹ̀ kọ́ ní party rí o. Ó ní ọba jẹ́ bàbá yìí lára ló fẹ́ máa lọ, òun fẹ́ gbọ́ olóṣà máa ṣeré. Mo wá wo bí ìpayà pé nǹkan tí mi ò ṣe rí. Ó wá ní kí n lọ bèèrè tó lè fi gba irinṣẹ́ pé kí wọ́n gbowó. Ṣe mí ní Ọlọ́run mi ní ẹ̀sẹ̀. Mo bá lọ, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run fún bàbá mi kan. Òun ni chairman ní PMAN báyìí lókùtù pàlú gọọmẹ̀ntì. Wọ́n pè ní Grace Àtòtò, ọmọ òróbò ni wọ́n, wọ́n gbé nílùú tuntun. Mo wá lọ bá wọn ní kò sí wàhálà. Gbà tó tún yá, èkó tẹ̀ tún halẹ̀ mọ́ mi pé àwọn ẹgbẹ́ PMAN ni o, ọmọ wa kó iṣẹ́ mi o, tó mi ò tí ì ṣẹgbẹ́ o. Ó bá lọ bá mi bá àwọn àgbà yẹn sọ̀rọ̀ pé ọmọ wa gan wá attend show ìpó jẹ́ ìgbà àkọ́kọ́. Wọ́n á fi mi lọ́kàn balẹ̀. Wọ́n ní kò iye tó wà lọ́nu pé kí n mú wá. Wọ́n dẹ̀ gba ọjọ́ yẹn, wọ́n fún mi ní instrument. Mo wá sí church, mo wá pe àwọn ọ̀rẹ́ mi, ah, mo máa ti gba eré wedding.
Ẹ mọ̀ já lọ kọ́.
Ó ní ojú ọmọ wa, mo lọ bá customer ẹlẹ́pọ̀ mi, ẹ fún mi lówó half keg. Mo bá dáṣọ sí wọn lọ́rùn. Màmí, so ìgbà tí mo wá ṣe play yẹn, wá bọ́ sí Friday, Saturday ẹ̀dẹ̀rẹ́, wọ́n fẹ́ ṣe Thanksgiving ìyàwó ọba nílùú Kọ̀yà yẹn. Gbogbo ìlú wá kú. Ìgbà tí wọ́n play wedding yẹn, wọ́n wà níbo lọ́mọ yìí tí wọ́n ní ibi Ìkọ̀yà ló ń gbé kẹ̀ ẹ́ tó dé ń kọ́ níbi eléyìí. Bí mo ṣe wá rí pé lóòótọ́ ọ̀nà mi lélẹ́yìí. Láti gbà yẹn, mi ò dẹ̀ ṣiṣẹ́ ní oko yẹn mọ́. Wọ́n á decide pé mi ò wọnú oko mọ́, iṣẹ́ yìí ọ̀nà mi ni.
Mo fẹ́ máa ṣe.
Iṣẹ́ yìí ọ̀nà mi ni, mo dẹ̀ fẹ́ máa ṣe. Mo withdraw iṣẹ́ yẹn, mo dẹ̀ kúrò nílùú yẹn kó wá sílùú Òkìtìpupa. Láti gbà yẹn, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run ba.
Tábà wá ní ká wá wò ó láti àkókò yẹn tẹ̀ tí wá dá wà báyìí, torí mo mọ̀ pé níjọ́ àkọ́kọ́ tẹ kọ́kọ́ gun stage tẹ́ kọrin níṣojú gbogbo èèyàn.
Ẹ̀rù bà mí.
Ọlọ́run ló mọ ibi tọkùnrin yóò travel lọ.
Ẹ̀rù bà mí tí bá ti ń wo àwọn àgbáyé tó tún wà lẹ́yìn mi yẹn, àwọn ọ̀rọ̀ máa ṣe máa.
Lè wá fi ń ṣe, ṣùgbọ́n láti ìgbà yẹn sí àsìkò yìí, ǹjẹ́ lè rántí àwọn ìpèníjà gẹ́gẹ́ bí ọ̀gá?
Ah, kò rọrùn mà, kò rọrùn mà, gẹ́gẹ́ bí obìnrin tó dẹ̀ fẹ́ máa darí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn. Ṣẹ̀dẹ̀ wọ́n pé irú band mi báyìí, àjù bí obìnrin méjì tó wà nú ẹ̀ lọ. Lọ́mọ àwọn méjì tó wà, ọmọ ìyá mi ni wọ́n tó ń bá mi gbèrin. Àwọn tó kù ọkùnrin ni. Mo láwọn tó wá látàdó Èkìtì tàbá níṣẹ́. So kò rọrùn láti máa bá wọn ṣiṣẹ́ papọ̀. In fact, mo yẹ ọmọ band tí mo ti bá iṣẹ́ tó ti lọ, tó ti lọ, torí àti control yàn kò rọrùn. Tí mo dẹ̀ tó wá jẹ́ obìnrin, àwọn tó lè manage mi pẹ̀lú ìwà mi díẹ̀ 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 díẹ̀, tó ti understand mi, lájọ wà. Mo dẹ̀ dúpẹ́ fún àforítì wọn, torí igi kan lè dágbó ṣe.
Kò lè dágbó ṣe.
Àwọn náà ló wà pẹ̀lú mi, tàdéjọ́ ń fògo fọ́lọ́run lẹ́ni.
Wàá ṣeun.
Ẹ̀yin èèyàn mi tẹ̀ wò mí lé, ẹjọ́ ń wo èmi àti àlejò mi ni o. Mo sọ fún yín, mo lólórin làlejò mi tí mo gbé wá lónìí, gbajúgbajà olórin ìsìnmi gan pàápàá, ṣùgbọ́n irú orin tó ń kọ, irú ìlù tó ń lù, tá a ti jọ bẹ̀rẹ̀ látẹ̀gàn, ǹjẹ́ ẹ̀ tí mọ̀? Ẹ̀ tí mọ̀, ṣùgbọ́n ẹni oníkànlá ti ń gbọ́. Ẹ̀ ǹjẹ́ ẹ lè jẹ́ kí a mọ irú tí wọ́n ń pe orin tẹ̀ ń kọ gangan?
Orin tí mò ń kọ náà pè ní orin jùjú. Àwọn aráàlú wa sọ pé eré oníjìntà. Orin jùjú ni mo yàn láàyò tí mò ń kọ, gẹ́gẹ́ bí ìtàn tí mo bá gan nílùú mi tán ti bí mi. Èmi ni obìnrin àkọ́kọ́ tó máa yan iṣẹ́ jùjú Láàyò.
jù láàyò.
Mi ò fi gbéraga gan, ní agbègbè Ìkálẹ̀ yẹn, èmi sì ni first female outstanding jùjú artist, torí èmi ni obìnrin àkọ́kọ́ tó kọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ajum lọ́dọ̀ wa. Iṣẹ́ tí mò ń yàn láàyò nìyẹn, jùjú ni mò ń kọ.
Àwọn kan sọ wípé ládùúgbò yín lókè lókè lọ́hùn-ún, àwọn kò ti ya.
Kan ti rí kẹ̀ kan ti ya.
Lọ́dọ̀ àwọn kò ti ya lọ́hùn-ún, wọ́n sọ wípé ó máa ń hàdì fún àwọn elédè yín láti lè fi Yorùbá kọrin, wípé àyàfi tí wọ́n bá ń kọrin ìbílẹ̀ wọn. Ṣé lóòótọ́ ni?
Ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀ o, torí pé láyé ibi tí ọ̀làjú dé yìí, kò sí èdè tí yàn lè kọ́. Tí n bá fẹ́ fi Haúsá kọrin báyìí, tí bá súnmọ́ Haúsá, akọ mi má dẹ̀ fi kọrin. Bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń reflect nínú ẹ̀.
Nínú.
Nínú ẹ̀. Mo rántí album tí mo ṣe last yìí, ọ̀rọ̀ kan, ìgbà tí mo padà lọ gbọ́ ni mo rí pé èdè kálẹ̀ ló wà nú ẹ̀. Mo ṣe fetí kan, wọ́n sáré yọ pé mo ti sọ kálẹ̀ nínú orin yìí. Ètò èèyàn tó bá ń gbọ́ Yorùbá yóò tó pé ìkálẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. So kúkúrú yẹn máa ń rùn nínú ẹ̀, kúkúrú máa ń rùn ní èdè wa. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mà, kò rọrùn.
Torí wọ́n lè tó tẹ̀sí wá ṣe bí rẹ̀ ni pé bí kálẹ̀ bá wá fẹ́ kọ fújì báyìí pé ó máa ń lágbára gan.
Ẹ̀rọ ọlọ́pàá ti ń kọ fújì, àṣebátìlọ́mọbìnrin tó ń kọ fújì lọ́dọ̀ wa àti ń kọ fújì.
Àwọn aṣáájú mi ló sọ o, wọ́n ní tí kálẹ̀ bá fẹ́ kọ fújì pé yóò kọ́kọ́ máa gbó bí ẹni pé.
Irọ́ ni, olóòtú, kò rí bẹ́ẹ̀ o.
Pé kí ẹ tó bá fẹ́ lọ, pé kí àwọn kan wọ̀ ní ẹ̀rọ rẹ̀ ẹ̀yẹ ará àkálẹ̀ ẹ̀dàgbà má bínú sí i.
Àbínú.
A mọ̀ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ dé gbogbo àwọn kòókùndùn yẹn kó lè yí ẹ̀yin, kó lè yí àwa náà. Àwọn ìbéèrè kan máa ń wà lọ́kàn àwa olóòtú ètò gan ńgbà míì tá à ní rẹ́ni béèrè, tí oore ọ̀fẹ́ bá ti wá sílẹ̀ fún wa,
Ẹ wá béèrè lọ́wọ́ wa.
tá a ti rí the right channel láti béèrè ìbéèrè, àtàrẹ tì wọlé, torí mo ti máa ń gbọ́rọ̀ yìí ti pẹ́pẹ́, bí kálẹ̀ bá fẹ́ kọ́ fújì, àkọ́kọ́ gbó bí ajá.
Irọ́ ni o.
Àfi kíra kíra.
Irọ́ ló pa.
Kíra kí ọ lọ. Mo ti máa ń gbọ́ mi yẹn tó jọ mẹ́ta, wọ́n rẹ̀ ti ní lọ́kàn pé jẹ́ ti bá ní àlejò tó jẹ́ ìkálẹ̀ tó lẹ̀ ń kọrin, Lọ́wọ́ ìkálẹ̀ tí ò kọrin, ṣùgbọ́n ìkálẹ̀ tó ń kọrin, tó ń yanṣẹ́ orin láàyò, lèmi ó béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀. Irọ́ ló pa.
Ṣé lèmi fi ń bi nílé mi ra ìbéèrè, ṣé lóòótọ́?
Irọ́ ló pa, irọ́ ló pa mà.
Tó ẹ̀yin èèyàn bí léwọ́ ní irọ́ ni o, pé ìkálẹ̀ ti ń kọ fújì.
A ti kọ fújì, àti kọ jùjú, àti kọ hip hop.
Wọ́n ní èdè yẹn gan agídí láì fi máa gbóòórùn kúkúrú, ṣùgbọ́n ẹ máa gbọ́ kúkúrú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ máa gbọ́ dé.
Ẹ máa gbóòórùn kúkúrú lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú èdè wọn. Ó ṣe ó máa ń rí bẹ́ẹ̀. Ó dàbí àwọn aráàlú òkè báyìí, bí wọ́n bá sọ Yorùbá Èkó, ẹ máa gbọ́ fà fà níbẹ̀. So kì í ṣẹ̀bi wọn, èdè abínibí ni. Àwa Oǹdó gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lókìlì yẹn ìmọ̀ ń rùn nínú Ìmọ̀ ń rùn nínú èdè wa díẹ̀ díẹ̀.
èdè yìí.
So fún ìdí èyí, ẹ̀yin ìkálẹ̀, mo kàn sára sí yìí o, nígbà tí lẹ́yìn nǹkan fújì wá.
Àti nǹkan fújì.
Mo kàn sára sí yìí o.
Ẹ ṣé ma.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí akọrin yèyé orin tó sì jóbìnrin,
Yes, ma.
ǹjẹ́ ẹ ti ṣe orin jáde rárá?
Mo ti ṣe orin jáde mà.
Ó tó bíi mélòó?
Mo ti ṣe àwo orin méjì.
Méjì.
Bẹ́ẹ̀ mà.
Nígbà tẹ́ ẹ ṣe àwo orin yìí, bó ló ṣe rí, àti wípé ọ̀nà wo lẹ gbà tẹ́ ẹ fi ṣèkíní, tẹ́ ẹ ṣe kejì, tó sì mú rọrùn rí?
Ìgbà tí mo ṣe alákọ̀ọ́kọ́ yẹn, mo ṣe ní 2019, September 29 ni mo lọ ṣe nílùú Òkìtìpupa. Album àkọ́kọ́ yẹn, ó rọ̀ mí lọ́rùn gan. Ọlọ́run lo èèyàn kan fún mi.
Ẹni yẹn dẹ̀ ràn mí lọ́wọ́.
Sórí wà bí ẹjẹ́ àwọ̀ wa bọ̀ mọ́.
Album yẹn wà níbí, ó ní Able God. Mo kọ orúkọ ẹni yẹn pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, ó ràn mí lọ́wọ́. Èèyàn tó bá wo jákẹ́ẹ̀tì yẹn gan wá rí i pé mo kọ́ sẹ́yìn ẹ̀ pé sponsored by. Mo kọ orúkọ méjèèjì síbẹ̀ torí èèyàn tó bá ṣe ẹja kí Ká dẹ̀ yín.
Kí pò ṣe. Torí wọ́n ní yiniyini Kẹ́ni ó lè ṣe mí.
kẹ́ni lè ṣe mí. Ẹni yẹn ràn mí lọ́wọ́ gidi gan.
Ó wá jẹ́ kó rọrùn.
Ó jẹ́ kó rọrùn fún mi láti ṣe, both recording o, master, gbogbo ẹ̀, ó rọ̀ mí lọ́rùn láti ṣe. Eléyìí tí mo wá ṣe ní last year yìí tí mo pè ní Stand Out Glory yìí, ah, ó nira fún mi, ó pọ̀, torí mi ò kí ń parọ́. Ó nira fún mi torí tẹ́lẹ̀ mi ò rò ó pé màá ṣe album lákòókò yẹn. Mo ti rò pé tó bá 23 màá ṣe album, but suddenly mo kọ̀ wá, màá dẹ̀ ṣe album lọ́dún yìí o. Mo wá pe manager mi, mo dẹ̀ fẹ́ ṣe album o, mi lè lọ sí Èkó, mi lọ sí Ìbàdàn o. Wọ́n ní àní mo fẹ́ Òtúpa máa ti ṣe àkọ́kọ́ yìí náà, studio Òtúpa mo ti ṣe, torí mi ò kí máa ń mú owó ilé lọ síta. Ah, olókè mo dẹ̀ pé èèyàn tó ní studio, mo dẹ̀ bá discuss. Ó ní ìgbà màá ready, mo ní mo máa pè ó ní títí ọ̀sẹ̀ tó mo ní máa pè ẹsẹ̀ the third day mo dẹ̀ délé ẹ̀, mo ní mo ti wá, ẹja bẹ̀rẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kò ju bí oṣù 2 sí 3, àkọ́kọ́ náà ju oṣù 2 sí 3, mo dẹ̀ ṣe, mo ṣe launching. Ọlọ́dẹ gba gbogbo ògo fún mi, mi ò regret ẹ̀. Àtàtàjèrè ajékúgbájẹ.
Olúwa ṣeun. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ àwo orin yìí ẹlẹ́ẹ̀kejì tẹ̀ ṣe, nígbà mo gbọ́ tí mo gbọ́ orin yẹn, mo rí pé track kan wà ńbẹ̀ tí ó dàbẹ́ ni pé ah, ah, ó fakọyọ díẹ̀. Bó o lẹ ṣe ṣe àárín yẹn tí yẹn kí pọ́pọ́, bóyá ẹ mọ̀ mọ́, a ò mọ̀ mọ́, àbí bó o lẹ ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe.
Ẹ mọ̀ ma.
Ẹ mọ̀ mọ́.
Ẹ kíkọ́ kọ lórí iná. Ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma o, ẹ mọ̀ ma yóò gbé nẹ́nẹ́ yàn ọ̀la. Ẹ mọ̀ ma, ọ̀rọ̀ ìkálẹ̀ ni.
Èdè àwọn aráàlú.
Ẹ mo ti máa ó ti gbọ́ àti pẹ́ pé ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma, ẹ mọ̀ mọ́ túmọ̀ sí pé òbí ò mọ ọmọ. Ọmọ èèyàn lè predict pé àkọ́bí àbí àbígbẹ̀yìn àbí ilé tó wà láàárín ni ọmọ.
Yóò ṣe
Tá a bá ń sọ pé ọmọ, ó túmọ̀ sí pé ọmọ tó máa ṣèkẹ́ òbí, ọmọ tó máa gbógo ìdílé ga, ọmọ tó máa gbéyàn nígbà ìkẹyìn, ọmọ tó máa jẹ́ kí orúkọ ìdílé dìde, tí ò ní fi àbùkù bá orúkọ ìdílé ẹ̀.
ọmọ tí yóò gbéyàn nígbà
Kò sí òbí tó mọ̀. A ti rí ọmọ tó ń lọ sí yunifásitì tó yẹ pé ìwà ìpáǹlẹ̀ ló bá kúrò ńbẹ̀. A ti rí ọmọ tó wà lẹ́nu kọ́ṣẹ́ tó padà wá jíyàn lọ́jọ́ ọ̀la.
Kábíyèsí
So òbí tó ń bímọ àbíyàn tá a fọmọ tì gan alágbàtọ́, èèyàn lè sọ pé òun mọ ọmọ. Ìgbà míì tá a bá fi ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò sọ́dọ̀ ẹ, tó bá máa treat kan tó fi kan tọ́ kan, ọmọ tó fi àjẹjù yẹn, ó lè pọ̀ nìkan ló máa dìde lọ́la. Tó bá ti wá ríyàn, máa dà pé ó ń wo fíìmù yẹn kò tí wọ́n ti ṣe sẹ́yìn. Ẹ mọ̀ ma, nǹkan tí mo rò mọ́ orin yẹn pọ̀, torí pé èmi gẹ́gẹ́ bí obìnrin, ní àfojúsùn tí mo rí ní agbègbè ọ̀dọ̀ wa yẹn, láyé àtijọ́ wọn ni wọn kì í kọ́ ọmọbìnrin. Wọ́n sọ pé ìrìnàjò obìnrin ò ju ìdí àrò, ilé ọkọ, ògo tó bá ní orúkọ ọkọ ẹ̀ ní kò wúlò fún àwọn òbí. Àmọ́ mo wá rí pé ní ayé ìsìn báyìí, àti láwọn ọmọbìnrin lágbègbè wa tẹ́ pé wọ́n dẹ̀ ń gbé ògo ìkálẹ̀ tó ti ń gbéga. Àti rí láì tiẹ̀ dárúkọ, àti rí ní nílùú ìlú kọ̀ọ̀kan, ìmí wà nílé ọkọ, ìmí àti rí wọn tó pé tó ti di ògo ìlú wọn, ti ń ti ara wọn rí oore àti àǹfààní pé lóòótọ́ ẹ mọ̀ ma, bẹ́ẹ̀ mọ̀ ma. So orin yẹn mo fi wàásù ni, èdè ìlú mi mo fi kọ́, mo fi ṣe wàásù ni pé ó lè jẹ́ ọmọbìnrin, ó lè jẹ́ ọmọkùnrin, ó lè jẹ́ àkọ́bí, ó lè jẹ́ àbígbẹ̀yìn, ó lè jẹ́ ọmọ tí a gbà tọ́ bí ọmọ àbúrò bí ẹ̀yà ẹ̀ kú tá fi tìyàn, ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ gan, ó lè jẹ́ ọmọ tá a adopt. So kò sí èèyàn tó mọ ọmọ tó bá jẹ́ ilé olórogún gan. Ilé mi, ọkọ àtìyàwó, ọkọ ti lè bímọ kó tó pọ́ fẹ́ yàwó wá.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ìyàwó lẹ́yìn á máa fi ọmọ orogún yẹn, A máa fi tọ́ ọmọ títí ẹ̀.
Kábíyèsí.
So kò sí ohun tó mọ ọmọ. Mo wá wàásù fún wọn pé gbogbo ọmọ tó bá ti wà ní tòsí wa, ẹ jẹ́ á treat wọn equally and on a normal way, ká má fi ọmọ kan tọ́ kan, torí mo ti rí àwọn òbí mi tó yẹ pé ọmọ orogún ẹ̀, tọkọ bá ti jáde, á máa bu ọbẹ̀ tí ò lẹ́ja nú fọmọ ọkọ.
Níkàáwọ́ Abo Fún àwa fọbẹ̀
Ọmọ títí ẹ̀, ó lè fẹja mẹ́rin mẹ́ta sí. A ti rí ọkọ mi tó yẹ pé ọmọ tíyàwó ẹ̀ bí síta gan-an kò ní sanwó school ẹ̀, á lọ nǹkan ni bàbá tóbi lọ́mọ, pé kó lọ gbowó lọ gbowó lọ́wọ́ bàbá tóbi, ṣé mi ni bàbá ẹ̀? Kò wó pé ọmọ ìyàwó òun, ọmọ òun ni. Wọ́n á ní kó yẹ kó mọ̀ pé gbogbo ọmọ tó bá ti wà nítòsí wa, níkàáwọ́ wa, ò bá jẹ́ ọmọ ìyàwó, ò bá jẹ́ ọmọ ọkọ, ò bá tiẹ̀ jẹ́ ọmọ aládùúgbò, ọmọ mi tó bá rí i pé àwọn òbí ọkùn díẹ̀ káàtó, kò lọ school, ó dẹ̀ ní agbára àti ṣèrànlọ́wọ́, dìde kó ṣe, torí ó máa wà lákọọ́lẹ̀.
níkàáwọ́ wa,
Tọ́mọ ẹ bá jíyàn lọ́la, a rántí pé lágbájá báyìí òun ló ràn mí lọ́wọ́.
Báyìí.
So ẹ mọ̀ mọ́.
Ìdí tẹ́ fi kọrin yẹn nìyẹn.
Pé ẹ mọ̀ mọ́. And ikọ́ tó yẹ kí n tún ṣe ni pé gẹ́gẹ́ bí ọmọ ọ̀kálẹ̀ kò ní ṣe é gbọ́, mo ti ṣàwo kínní, mi ò ṣe orin sí ní èdè ìlú mi. Ẹlẹ́ẹ̀kejì, màá tún pé gẹ́gẹ́ bí ọmọ ìlú kálẹ̀ o, ẹ jẹ́ n ṣe orin sí ẹ òjì gbígbé lárugẹ gẹ́gẹ́ bí ṣe yè mi late Comfort Ọmọge tó ti ṣèjà tara ẹ̀ tó lè sọ ọmọbìnrin dọ̀là mẹ́ta màmá yẹn.
ìgbẹ́gbẹ́ ìkálẹ̀ yẹn kẹ́
Mo lè sọ pé ara wọn la ti rí ìlànà tá a wà yìí. Àwọn kan jẹ́ indigenous musician ni, but àwọn ló fún wa pé ìmọ́lẹ̀ wà nínú iṣẹ́ orin.
Orin.
Kọ́lọ́n bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín.
So pé kí n ṣe ní ìlànà ti màmá yẹn, èmi kàn mi lo ìlú bílẹ̀, mo fi ṣe bí ìkálẹ̀ jùjú highlife tí bàbá mi late Cosde Juba tó ti ṣe sẹ́yìn, àwọn Sunny Predido tó ti ṣe sẹ́yìn, àwọn Olúdẹ́nsì tó ti ṣe sẹ́yìn, many artists like that láti kálẹ̀ wá tó ti ṣe, pé kémi náà tún blend tèmi.
Kò tún yàtọ̀ sí tiwọn díẹ̀.
kó yàtọ̀ sí tiwọn gẹ́gẹ́ bí obìnrin.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, ẹ jẹ́ asẹ́mimúná, à ń padà bọ̀.
Ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma o, ẹ mọ̀ ma yóò àgbẹ̀ nẹ́nẹ́ yọ̀la. Ẹ mọ̀ ma, ẹ má mọ̀ ma o, ẹ ọ̀nà yóò mọ̀ ma yóò àgbẹ̀ nẹ́nẹ́ yọ̀la. Ẹ mọ̀ ma tẹ́.
Ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma o, ẹ mọ̀ ma yóò àgbẹ̀nẹ̀nẹ̀ yọ̀la.
Ó lè sọmọkùnrin àbọ̀mọbìnrin kẹ o, ẹ̀họ́nẹ́ yóò mọ̀ ọmọ yóò àgbẹ̀ nẹ́nẹ́ yọ̀la. Ó lè sọkùnrin àbọ̀mọbìnrin ò nulẹ̀, ẹ̀họ́nà mọ̀mọ́ yóò àgbẹ̀ nẹ́nẹ́ yọ̀la. Ẹ̀ mọ̀mọ́ gédégédé.
Ẹ mọ̀ ma, ẹ mọ̀ ma o, ẹ mọ̀ ma yóò àgbẹ̀nẹ̀nẹ̀ yọ̀la.
Bó sọmọ rogun abọ́ máa ná ẹ̀kẹ́ o, mọ̀mọ́ mú ìyájọ́ máa ọkọ torí ọmọ gbé nẹ́ẹ̀nẹ́ yàn ọ̀la. Alẹ́ ò bá mi yé mi dédé dédé tí yé gbọ́ mi pátápátá. Èmi ọmọ wọn fún mi, ọmọ Dáfídì, mo ní ọ̀rọ̀ yànjú àti gbà wá o ń dédé tí yé gbọ́ mi. Àbámẹ́fẹ́ ń jòkólé àṣẹ o. Náyé ara yìí ọmọ kì í ṣeré nẹ́kẹ́ o, bójú tọ́mọ ẹ máma mú yà jọmọ lọ́mọ ẹ mọ̀mọ́.
Àkọ́bí ẹ ó lè sábí gbẹ̀yìn ẹ̀kẹ́ o, ó tún lè sọmọ ya ẹ yóò á gbé ẹ nẹ̀yàn la. Tọkọtaya bẹ́ẹ̀ fẹ́ra mọ́ máa tó tẹ́ kọ́ máa kẹ́ o, bójú tọmọ ẹ tòrọ́ máa gbé nẹ̀nẹ́ yàn la. Ẹ mọ̀ máa gédégédé.
Ẹ mọ̀ mọ́, ẹ mọ̀ mọ́ o, ẹ mọ̀ mọ́ yóò àgbẹ̀nẹ̀nẹ̀ yàn la.
Gẹ́gẹ́ bí ọ̀fọ̀ mi wúlé mú ẹ̀, ọkọ àtìyàwó abímọ mẹ́fà, ọmọ mẹ́fà ń bí yìí àti mọ́ wọn ra pín amánì mẹ́ta nínẹ̀ ó lè ṣe bá fẹ́ràn jù jí má fẹ́ràn yé àwọn kamọ́kàn tọkàn ìwà búkúrí o má fẹ́ràn ọmọ kan jù kan lọ. Ìṣe bẹ́sẹ̀ tọ́jú àkọ́bí ẹ ẹ̀ jẹ́ ká sí la torí àwọn ọmọ àbígbẹ̀yìn ẹ̀yìn torí ọmọ bá fẹ́ràn yẹn tó bá dàgbà táwọn màlè màrí tiẹ̀ ro ìwé mú ìyá jẹ náà mọ ẹjẹ mójú pààyàn ó lè sún ọkùnrin kùnà yàn la o. Mo jì hàn wọ́n ẹ̀gbọ́n àbá àfọ̀jọ́ ẹ̀ à ń jẹ́ ẹgbẹ́ náà wú ọ̀kùtùkùtù mọ orí olú ọmọ jimá fọ́tìdá kejì ẹ̀. Láyé àtijọ́ à ń bá wa ẹ̀ mẹ́kọ́ ọmọbìnrin àjìnàjò obìnrin ajé èjù kìsìnì èjò jáde rò, ṣùgbọ́n láyé ìdáyí ọmọbìnrin máa ti wúlò, àwùlò ọkọ, àwùlò ọba, àwùlò orílẹ̀-èdè. Máa mójútó olùkànfẹ́lẹ́ hàn lọ́la tọ́jú ọmọ ẹ, ọmọkùnrin ọmọ ni, ọmọbìnrin ọmọ rí, ọmọ ìyá ẹ ọmọ ẹni o, ọmọ akọ ọmọ ẹ̀rín, ọmọ ẹ̀gbẹ́ amútiẹ́ ọmọ ẹni. Má sì ká máa lọ́mọ jáyọ̀, má sì ká má tiẹ̀, má bàtọ́ ọmọ lọ́mọ jẹ́. Wúlé mú ẹ̀bẹ̀ máa bímọ mẹ́fà lọ́mọbìnrin ẹ̀ ti dúró bẹ̀ ayaka bòjú jẹ́ àfẹ́tí fọmọkùnrin ọkọ láàfẹ́tí fọmọkùnrin.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀ ń wò pé mo lẹ́wà yìí, ìkànnì alálùbáríkà náà lẹ́wà o, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Àlejò mi ti wà ń bí, ó ti tú pẹrẹpẹrẹ, ó ti sọ orin tí wọ́n ń kọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wọ́n ní jùjú làwọn ń kọ, ṣùgbọ́n orin yìí àwọn fi kọ jùjú high life, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ mà.
Ẹ rí wípé ẹ mọ̀mọ́ lóòótọ́. Ẹ ta ló mọ̀mọ́? Ṣẹ́yìn mọ̀mọ́ ni? Ṣẹ́mi mọ̀mọ́ ni?
Kò sí
Kò sẹ́ni tó mọ̀mọ́. Àlejò mi, kẹ́ tó máa lọ lórí ètò yìí, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi tún forí èdè kálẹ̀ yìí sẹ́, ẹ tún bá fi kọrin fáwọn èèyàn.
Ẹ mọ̀ mọ́, ẹ mọ̀ mọ́ o, ẹ mọ̀ mọ́ yóò wá gbé nẹ́nẹ́ yàn ọ̀la. Ó lè sọmọkùnrin àbọ̀mọbìnrin o, èèyàn yóò mọ̀ ọmọ yóò wá gbé nẹ́nẹ́ yàn ọ̀la. Ó lè ṣàkọ́bí ẹ àbí àbígbẹ̀yìn ẹ̀kẹ́ o, èèyàn yóò mọ̀ ọmọ yóò wá gbé nẹ́nẹ́ yàn ọ̀la. Ẹ mọ̀ ọmọ gédégédé, ẹ mọ̀ ọmọ, ẹ mọ̀ ọmọ o, ẹ mọ̀ ọmọ yóò wá gbé nẹ́nẹ́ yàn ọ̀la.
Ẹ rí i pé èmi náà ti ń kọ̀ kálẹ̀ kẹ́ ẹ gbọ́, mo fi kálẹ̀ kọ fújì lẹ́ẹ̀kan, mo tún tún kọ jùjú báyìí. Ẹ kó tó di pé máa lọ lórí ètò yìí, ẹ bá wa kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí i, kí ẹ dẹ̀ sọ fún wọn bí wọ́n ó ṣe orin yìí, bóyá ẹ fẹ́ kán máa bá yín gbọ́ ni o, ẹ sọ fún wọn. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kán máa bá yín gbọ́, ọwọ́
Torí ẹ̀ mo ṣe wá síbí mà. Ẹ orin Standard Glory yìí, ó wà ní all digital platform, both Audiomack, Boomplay, Amazon, Spotify. Kò síbi tẹ́ ti kàn sínú ẹ̀ tẹ́lẹ̀ ti bá orin mi. Ẹ ti rí Standard Glory, ẹ rí orúkọ mi ń bẹ̀, Fúnmi Ọmọ Dáfídì. Tẹ́ bá lọ sí YouTube channel mi, ẹ rí Yèyé Orin Fúnmi Ọmọ Dáfídì, official video ẹ̀ mọ̀mọ́ ó wà ń bẹ̀. Bó jẹ́ Instagram, bó anywhere, ẹ máa bá wa download ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ àwo orin ilẹ̀ fẹ́ bá wa rà, alágbàtà mi ìwà nílùú wa lókìtìpupa.
Ọkọ̀ kàn sí.
Bọ̀ a dẹ̀ ṣe ń wá alágbàtà sí i tó máa bá wa máa gbà, tó máa bá wa tà á, torí pé kí ni, láìsí ẹ̀yin kò sí àwa o. Ẹ ṣé.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Lẹ́bí Fúnmiláyọ̀ Elizabeth, tí gbogbo èèyàn mọ̀ sí Yèyé Orin Fúnmi Ọmọ Dáfídì.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, ẹ̀ òun náà lẹ ti gbọ́ látẹnu àlejò mi tòní. Olórin ni wọ́n o, olórin tí ó tó gbànàyà, olórin tọrọ dá tó dáńtọ́ lẹ́nu wọn. Akirikáyé sì ń tẹ̀síwájú.
Ṣùgbọ́n a ní lè rí jù báyìí lọ lórí abala eléyìí tí a wà yíyẹ, abala iṣẹ́ oríran mi. Ẹ jẹ́ àjọ máa tẹ̀síwájú lórí Àkìrìkáyé. Mò ń bọ̀ fún èdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sí abala lẹ́yìn tí ó kà báyìí. Abala ìmọ̀ràn ní abala tí à ń pè abala tí a kán lù yìí o, abala tí a ti máa ń láǹfààní láti gbára wa nímọ̀ràn, abala tí a ti ń láǹfààní láti fakùn fúnra wa. Ẹ̀yẹ fà á níbẹ̀ ẹnì kéde ó fà ń bí bàbá rẹ̀ tó ń tò ṣùṣù tàbí tí ń kọjá ààyè rẹ̀ lọ ibi tí ò yẹ ó lọ, ẹjẹ́ àfakùn fún un. Abala náà la wà yìí o, abala tí a ti jọ máa ń síra wa nígbẹ́rẹ́ ìpàkọ́, abala tí a ti máa ń bára wa sọ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀, abala tí a ti máa ń rán wa létí àwọn ohun tí ó yẹ kí a ṣe tàbí àwọn ohun tí à ń ṣe tí kò dára. Ẹ gbọ́, abala ìmọ̀ràn ni. Kí ni ọmọbabìnrin mú wá lónìí? Kí ni mo mú wá fún wa tá àjọ fi gbára wa nímọ̀ràn? Ohun wo lọmọbabìnrin kó wá ṣe lóní pálípálí ni àbí lóní bọ́ǹdù-bọ́ǹdù? Èmi a máa sọ wípé mo kó wá lódindi, mo kó wá lódindi tá àjọ máa bára wa sọ. Ohun táwọn fi gbára wa nímọ̀ràn lónìí ni ìgbéyàwó. Ìgbéyàwó ládùn, ó lárinrin. Ìgbéyàwó jẹ́ ohun tí ó dára tí ìwé mímọ́ sì fọwọ́ sí. Ó ní ìwọ yóò fi bàbá àti ìyá rẹ sílẹ̀, ọkùnrin nù wo. Ìwọ ó fi ìyá àti bàbá rẹ sílẹ̀, ìwọ obìnrin nù wo. Ẹ wà kúrò nílé ibi tí wọ́n ti jọ bí yín. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe bọ́n ṣe kọ́ sínú ẹsẹ̀ Bíbélì lèmi ó sì kà á fún yín. Èyí náà mọ̀ pé wọ́n fàtà sí i, wọ́n sì fi yọ̀ sí i. Ó lẹ́yìn méjèèjì ó fi àwọn òbí yín sílẹ̀, ẹ wà lọ, ẹ pọ̀ sókè rajà, ẹ wà darapọ̀, ẹ wà dìkan ṣoṣo. Níta ń pè ní ìgbéyàwó nù. Ṣùgbọ́n àwọn tó so mọ́ ìgbéyàwó pọ̀ o. Àwọn tí ó so mọ́ ìgbéyàwó ó pọ̀. Bóyá lẹ mọ̀ wípé ìgbéyàwó yìí ṣe ilé ẹ̀kọ́ girama téèyàn lọ tí tó tún yẹ kó padà wálé. Kì í ṣe bíi ti kú o. Torí mi ò gbàdúrà kí n relé ọkọ kí n tún padà wá, òun ò sì gbàdúrà kọ́mọ mi ó relé ọkọ kó padà wálé wá dálé mùsù. Àwọn ìgbéyàwó kan wà ń ta tó jẹ́ wípé lẹ́yìn oṣù 6 wọn ó ti forí sánpọ́n. Kí ló ń fa ìgbéyàwó olójijì yìí tí máa ń ṣàdédé ké pì í? Ẹ jáde ronú wa wò. Ṣé bẹ́ẹ̀ ṣe ń fọ́ bọ́n ṣe ń fọ́kọ ni wọ́n ṣe fẹ́? Àǹtí tó ń wò mí lé, ṣé bẹ́ẹ̀ ṣe ń fẹ́yàwó, bẹ́ẹ̀ ṣe fọ́kọ lẹ́yìn ṣe fẹ́ hun? Bọ̀dá mi tẹ̀ ń wò mí lọ láàárọ̀ tòní, ṣé bó ṣe yẹ kẹ́ ẹ fẹ́yàwó yín lẹ̀ ṣe fẹ́? Ṣé è ṣe wípé ẹ bára yín ṣeré gélé lóyún bá dé lẹ bá gbéra yín lé lọ́kọ tìyàwó? Ṣé è ṣe wípé bọ̀dá yín rìnrìn àjò, ẹ ti gbàyàwó rẹ̀ kó tó dé? Àǹtí, ṣé è sọ̀rọ̀ ọkọ rẹ̀ yín lẹ gbà? Ọ̀rẹ́ yín tímọ́tímọ́ tí máa ń bá yín sọ̀rọ̀ bọ̀dá yìí, ẹ̀yin wá pa irọ́ ehun irọ́ jọ, ẹ wá pa ọmọ rẹ̀ yín, ẹ wá kẹ̀yìn wọn síra, ẹ̀yin wá ń ṣèyàwó ńlé ọkọ òun. À yọ lẹ́yìn fa. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe fọkọ ti nínú? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nù yín ò ń ṣègbéyàwó o, kì í ṣe mọ́ ṣe ń gbéyàn yàwó nù. Ẹ gbọ́, ẹlòmíì àti gbàyàwó bàbá rẹ̀ àlóun fẹ́yàwó. Ọwà ọwà dáadáa. Ìyàwó tí bàbá rẹ̀ fẹ́ òun ló wá tún ń wo ọmọ. Àwọn oní ẹlẹ́sìn mùsùlùmí gan yóò sọ wípé mẹ́rẹ̀ náà wí, wọ́n ti fẹ́ yà yín nù, wọ́n sì ti fẹ́ yàwó lé yà yín nù. Yorùbá sì sọ fún wa wípé ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Èmi ló wá dé tí wọ́n fi ń fẹ́ yàwó bàbá rẹ̀. Ṣéyàwó ẹ̀gbọ́n yín lẹ́yìn gbà? Àwọn míì á sì rán èèyàn wọn lọ́rùn torí obìnrin. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ìgbéyàwó ṣe pàtàkì nínú ayé àwọn ẹ̀dá, ṣùgbọ́n ọ̀nà tí a fi ń gbéyàwó yìí ṣá, ẹ jẹ́ àmójútó. Ilé ìwé lẹ rán ọmọdébìnrin yìí torí Ọlọ́run, tíṣà rẹ̀ sì ni ọ́ nílé ìwé, ṣùgbọ́n àkàtà rẹ̀ ní ti ń ṣèyàwó lónìí o. Olùkọ́ lè fẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́nà tó tọ́ àti tó yẹ. Bọ́mọ̀ ń bá gírádúrétì tán, bó lọ léèwé tó dé, Tó bá ń wọ̀ wá sì béèrè ọwọ́ rẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀, wọ́n fi fún ọ, ó ṣe ohun tó yẹ kó o ṣe, wọ́n sì gbé níyàwó, ìyẹn ò ní mìíní. Ṣùgbọ́n ẹ̀yin kíláàsì lẹ́yìn tí ń dá lẹ́tí ń ṣe ṣùṣe ìfọmọ yìí débi pé wá do èrè rẹ̀ wá dé, ń èrè wá dé tán, àwa ni ó máa gbélé rẹ̀ ní dandandan. Ìwọ náà wàá sọ pé oníyàwó sọ fẹ́yàwó bá ọ̀hún ló jẹun o, bọ́ọ̀bà mọ̀ ọ̀gbéyàwó òun jọ̀ òun ni. Àǹtí pákálẹ̀ ń tẹ́ iléèwé náírà yín o, báàgì ìrọ̀lẹ́ lẹ̀ ń gbé kọ́pá kiri, ńgbò bá wá délẹ̀ ṣèbí bọ̀dọ̀ ọlọ́kadà ẹ̀kúkú ti mọ̀ pé wọ́n ń fẹ́yàwó kan, ńgbò bá ṣe nọ́mbà 6 ojú ẹ̀ wà lẹ̀, ó sì lọ lọ́kọ̀ wọ́n gbọ́mọ pọ̀n lẹ́yìn, ó wà bẹ̀rẹ̀ ìyá rẹ̀ lójú pálí. Ṣégbéyàwó nù? Ìtọ́ ẹwà wà nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ bá wò gbéyàwó mi, ẹ máa bẹ lọ́hùn gbéyàwó òun fáwọn ọmọ yín, torí wọ́n fẹ́ra wọn ní ìlànà tí ó tọ́ àti tí ó yẹ. Ó wá torí ìgbéyàwó, torí pé ká má bàa bá a fẹ́ ọkọ rẹ̀, ó wá sọ̀rọ̀ rẹ̀ di wèrè láàrin àdúgbò. Sọkọ mi ni o, lágbájá fẹ́, tàmọ̀dún fẹ́, wọn ò gbúdọ̀ béèrè. Bàbá lágbájá káàárọ̀, ogun ti dé. Bẹ́ẹ̀ jọ ń gbélé face me and face you. Bẹ́ẹ̀ yàn kan bá jí ló bá pàdé ọkọ rẹ̀ láàárọ̀, wàhálà. Bọ́kọ̀ rẹ̀ bá jí síta pé kò wó fami, kíláàsì títì yìí jí síta pé kò wó fami, bọ́bá bẹ́ẹ̀ báyìí ti lè bá wọn tàbá, ogun dé nù. Ṣégbéyàwó nù àbí ìgbé ayé ẹni sókè, torí òun gbé ọkọ rẹ̀ sókè nù. Ẹ̀yin bọ̀dá, ẹ fẹ́ bí, ṣùgbọ́n ẹ lè fowó oúnjẹ lẹ̀ ńlé. Ṣégbéyàwó nìyẹn? Ẹ lè fowó oúnjẹ lẹ̀. Táwọn ọmọ yín bá ní dáàdì wáyé, kí ló ṣẹlẹ̀? Bàbá wọn mi ẹ̀ lọ́bàá mọ́ mi, ṣé mọ́ mi, ṣé dandan ni? Ṣé dandan lówó orí ni? Ṣé dandan ni kẹ́ fẹ́ yàwó ni? Ẹ ṣe farabalẹ̀ kẹ́ fẹ́ yàwó lásìkò tí ó yẹ yín. Ìgbéyàwó dùn púpọ̀ tí ọkọ àti ìyàwó bá gbọ́ra wọn yé. Àwọn ìgbéyàwó kan wà tán tí wọ́n á fẹ́ra wọn ní ọ̀nà tó tọ́ àti tó yẹ, ṣùgbọ́n tí wọn ò fira wọn ní fọkànbalẹ̀, wọn ò fúnra wọn fọkànbalẹ̀ o. Bẹ́ẹ̀ bá délé bàbá lágbájá láàárọ̀, ìjà ni. Bẹ́ẹ̀ délé ìyá alákàṣègbè lọ́sàn-án, ìjà ni. Ẹ ti wá sọ orí bẹ́ẹ̀dì yìí di battleground tẹ́ ti ń jà, àwọn ọmọ yín ni rẹfúrí. Ńgbà bá ti ń kọ́ wọn níṣẹ́ ní ìsàwọn náà, wọ́n lọ jẹ́ ní wọ́n lọ máa kọ́sẹ́ bọ́ksà tó bá yà, torí pọ́ńṣì báàgì ojú ìyàwó yín nílẹ̀ yìí fi ń ṣe pọ́ńṣì báàgì níṣojú àwọn ọmọ yín. Bàbá ṣe kínní ìgbà ni Ọlọ́run sì ní a mọ̀ fi sáwọn síra wa. Àbẹ́gbọ́ mọ́mì, kínní yìí bí dáàbì ọba béèrè, ìjà ni. Ṣebí wọ́n ní ẹ mọ̀ fi sáwọn sí dáàbì. Dáàbì náà odidi oṣù kan, mọ́mì ó máa kí ló ṣẹlẹ̀? Mo gbèsè ẹ̀yìn rẹ̀ mi, mo lọ bí iṣẹ́ tí mo gbà lẹ́nu ìjọba mẹ́ta. Ṣebí wọ́n ní ẹ mọ̀ fi sáwọn síyàwó yín náà sọ. Kìíní tàjọ ń sọ yìí, ó jọ yé èmi àti yín. Lèmi wọ́n ní àmọ́ fi sáwọn síra wa ni. Ìta ń sọ yìí, ṣàmọ̀ pé ó ti tú lèmi. Ìta ń sọ yìí, ṣàmọ̀ pé ìgbéyàwó mi ti túká torí ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run gan-an ó ń kọ̀yàwó lẹ̀ torí kínní. Ah, Sàmí Adé ó ní adùnmọ́dọ̀ ẹ̀kẹ́, kọ́lọ́run ó ṣàánú wa. Bó o lè yí ṣe é ṣe tìyín, ìgbéyàwó tìyín kọ́, torí pé sister in the Lord and brother in the Lord lẹ́jọ́ fẹ́ra yín. Yóò wá di wípé ẹ gbọ́dọ̀ fíìmù ara yín nínú ilé mọ́. Ẹ wà máa ṣe bí wàtá bá ní ẹ ti sọ yàrá yín di ilé ìjọsìn, tó jẹ́ pé gbogbo èèyàn ẹ ti gbàgbọ́ pé gbogbo èèyàn ní ń wò yín. Àǹtí tó yẹ kẹ́ ẹ wọ sẹ́ẹ̀sì, kẹ́ ẹ wọ́n tó dáa, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ kí dáàdì náà sọ pé ah, mi mo fowó ra tó dáa, ẹ wá sọra yín di nǹkan mi sínú ilé. Ṣégbéyàwó nù? Mo ń bi yín ni, ṣégbéyàwó nìyẹn? Ṣé bí wọ́n ṣe ní ká máa ṣègbéyàwó náà, wọ́n ṣe ní ká jọ máa bára wa lò nínú ilé nìyẹn? Àti gbígbéyàwó tó jẹ́ wípé lẹ́tà náà ń kọ síra wọn, ọkọ kọ lẹ́tà síyàwó, ìyàwó kọ lẹ́tà sọ́kọ, ẹ sì lẹ ṣègbéyàwó, ẹ sì lẹ wà nílé ọkọ, ẹ sì lẹ níyàwó tira. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbéyàwó mi wà báyìí tó jẹ́ wípé àtọkọ àtìyàwó wọn ò ní síkírìtì o. Kọ́kọ́ tó ṣe, ó ti délé wọn, kíyàwó tó ṣe, ó ti délé wọn. Gbogbo ohun tọkọ ẹ̀ bá sọ, yóò lọ rè sọ fún màmí rẹ̀. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Wọ́n ní ó kú òlé bàbá rẹ̀, Èyí náà kúrò ní bàbá tiẹ̀, wọ́n náà wà darapọ̀ wá nìkan ṣoṣo. Ìtí ìwé mímọ́ sọ fún wa nù. Ìtí ìwé mímọ́ sọ fún wa nìyẹn. Ṣé ó sọ wípé òun fi alágàtà sáàrin yín ni? Ọmọ mi gan ò dá bàbá ẹ̀ràn lájọ tó ti ṣègbéyàwó, tí mọ́mì ti lóyún, tó ti bímọ, àfi ẹbí aago kéékèèké ń dádì wọlé. Ẹ sì nígbéyàwó. Ọmọ ìyá nìkan ló lọ sí PTA meeting, ìyá nìkan ló lọ sí party, children party ní school, kọ́ ọ̀tí ẹ̀ mọ́ bàbá. Iṣẹ́ yóò sì kọjá gbèrè tẹ́jọ́ ń gbé o. Ẹ sì nígbéyàwó. Ẹ jẹ́ àmójútó gbéyàwó wa o. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, ẹ̀yin lọ́kọ láyà tó wà ń ta, mo ń bẹ̀ yín o. Ẹ̀yin ìyàwó orí ayélujára, mo tún ń bẹ̀ yín ni o. Ẹ̀yin ọkọ orí afẹ́fẹ́ ayélujára, mo ń bẹ̀ yín ni o. Ẹlòmíì báyìí tó bá ti wọ́kọ̀ báyìí, orí Facebook ní ògbéra ẹ̀ sí ń wọ́kọ̀ nù. Bẹ́ẹ̀ ló bá sì wáyàwó ibẹ̀ ni àwa ní mọ̀ra wa délé mọ́, àní bára wa nífi kò sí ni. Ẹlòmíì á ló fẹ́ lọ kí bọ̀dá lágbájá, á lọ kò ní padà. Ẹ jẹ́ àfira wa lọ́kàn balẹ̀. Ìgbéyàwó dùn, ẹwà sì wà lára ìgbéyàwó tí èèyàn bá mọ̀ lò, tó mọ tán pè ní ìgbéyàwó, tí ọkọ mọ̀ pé òun níyàwó, tíyàwó sì mọ̀ pé òun lọ́kọ, tí a jọ tẹ̀lé ìlànà tí Ọlọ́run là kalẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Olùrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa. Ẹ má jà dọ̀tá ara wa. Ẹ má gbàyà sí lágbájá láàyè kó wá túlé yín. Ọ̀rẹ́ ọkọ kankan, ẹ má gbà á láàyè kó wá balẹ̀ yín jẹ́. Ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀, ẹ dira yín mú, ẹ ṣera yín lọ́kàn. Sísítà mi, tọkọ ẹ bá ṣe ẹ, tó bá di lálẹ́, "Daddy lágbájá, ń tẹ́ ẹ ṣe láàárọ̀, ẹ ṣé pé mi gbọ́dọ̀ máa fún yín lésì ni?" Ẹ bá wọn sọ. Nígbà tí ṣe pé bóyá orí wọn, orí daddy ní train ti rìn, daddy náà máa come down to your level. Tí tó bá dẹ̀ jẹ́ daddy ni, tó bá di lálẹ́, tí mummy bá ṣe gbogbo gbọ́ngbọ́n wọ́nrán wọ́nrán, àwa obìnrin rẹ ti mọ̀ wá wá, má bínú. Ṣe bẹ gbọ́ àlejò mi tí mo gbé wálẹ̀ nǹkan tó sọ pé àwọn elégbè òun àti gbogbo wọn, wọ́n ṣáà ti mọ tòun fóun. Ẹ mọ̀ ọmọ tiwa fún wa náà ni. Ẹ̀yin ọkọ wa, ẹ̀yin ọkùnrin, ẹ ti mọ ti mummy fún. Tó bá dẹ̀ di lálẹ́, ẹ pè wọlé: "Ìyá alágbájá, ṣó wá yẹ kí n gbá ẹ lójú láàárọ̀? Ṣópin tó ṣe yẹn ò dá, ṣùgbọ́n mi gbọ́dọ̀ lu ẹ. Má ṣe bẹ́ẹ̀ mọ́, àyà mi jọ, má tún lè yìí." Bíbélì gan sọ wípé aṣiwèrè obìnrin máa ń tún ilé rẹ̀ ká. Wọ́n ní ọlọ́gbọ́n obìnrin aṣekínni akọ́ ilé rẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìndì. Ẹ jẹ́ ànítẹ́lọ́rùn nínú ìgbéyàwó wa. Ara ohun tó so mọ́ ìgbéyàwó nìyẹn: ìfẹ́, ìtẹ́lọ́rùn, ìfọ̀kànbalẹ̀. Téèyàn bá ti ní gbogbo eléyìí nínú ìgbéyàwó, Ọlọ́run ó ti ní ìgbéyàwó ẹ̀ ti dúró déédéé, torí gbogbo tọkọ ẹ̀ bá ṣe fún ẹ tó bá ti ń tẹ́ ẹ lọ́rùn, ò ní rojú ẹ̀ síta. Gbogbo tíyàwó ẹ̀ bá ṣe fún ẹ tó bá ti tẹ́ ẹ lọ́rùn, ò ní rò ó síta. Tó bá dẹ̀ ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tọkọ náà nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, wọ́n ní ìfẹ́ ò kì í bínú, ìfẹ́ kì í jà. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ò bínú, kì í jà. Tífẹ́ bá dẹ̀ bínú láàárọ̀, máa tán lálẹ́ ni, torí àkímọ̀ rìn kò rí má jì. Kí ló wá dé tẹ́ ẹ̀ fi gbọ́ra yíyé níjọ́ ìgbéyàwó ń bí ẹ fi lé pọ̀ tí ẹ fọ̀nà roka? Kódà oníyọdún tẹ́ fi san gbèsè ìgbéyàwó, ẹ wá san gbèsè ìgbéyàwó tán, ẹ̀ṣẹ̀ wà bára yín jà nulẹ̀. Kí lẹ̀ ń nára yín fún? Bàbá mọ̀lú gan kò tí gbowó mọ̀lú tán, ìjà ti bẹ̀rẹ̀ ní ìgbéyàwó. Kí lẹ̀ ń bára yín jà fún? Ẹ fara yín mára, my friend. Ẹ gbọ́, ẹ fara yín mára, atọ́kọ àtìyàwó, ẹ fara yín mára. Daddy, ẹ come down to mommy's level. Lágbára Ọlọ́run Olódùmarè, ìgbéyàwó wa ò ní túká. Ẹ̀yin tí ìgbéyàwó yín ti wá mẹ́hẹ, mo fi ọlá wákàtí tí a sọ̀rọ̀ nípa ìgbéyàwó yìí, mo fi gbàdúrà sínú ayé yín. Gbogbo ohun tó ti túká ń bẹ, Ọlọ́run ó ṣàwárí ẹ̀, yóò sì túnṣe fún yín. Ẹni tí wọ́n wojú Ọlọ́run fún ìgbéyàwó, ìgbéyàwó rere lọ́lọ́run ó pèsè fún ọkọ rere lọ́lọ́run ó fún ìyàwó rere lọ́lọ́run ó fún yín o. Lágbára Ọlọ́run Olódùmarè, ojú òní kàtúrí. Ẹjẹ́ àwọn obìnrin ṣe lọ lórí ètò lónìí. Ẹ̀yin náà ti mọ̀ wípé bọ́mọ bá ti tọ́mọ bá ti ṣe gbogbo tọmọ tí ó sọ̀tán lónìí. Ẹjẹ́ àwọn àfẹ̀yí ṣe lọ lórí ètò Àkìrìkáyé lónìí. Ẹ̀yin náà ti mọ̀ wípé bá a bá ti parí abala ìmọ̀ràn yìí gẹ́gẹ́ báyìí, lọ́mọ bá máa kẹ́rù ẹ̀ ó di inú bàálù. Òun ògùn mọ́tò mọ́, bàálù lókù tí mo fẹ́ máa gùn ní ìsìn. Ẹ̀ bàálù ní máa gùn ní bá ń lọ láàrin àdúgbò sádùúgbò gan, bàálù ní máa gùn. Mo ti step up, mo step up. Ẹ̀yin fans mi, mo step up.
Adé mi ṣe tán mò ń relé ìdàrú, alùpùpù mi ti ṣe tán mò ń relé èkó sùn, lékeleke mi ṣe tán báyìí mò ń relé kẹ̀kẹ́ fún. Ọmọbabìnrin Adérọlákẹ́ Mercy lórúkọ tí bàbá sọ mí, Akínlọ Sọ́tù lórúkọ bàbá tó bí mi lọ́mọ, Èbókà ló gbé mi yàwó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Òǹdó mi ní ọmọ ẹkíyẹ ìjàmọ̀, ọmọ ajífagogo dẹ̀mú mi, ọmọ alápá ṣápá inú bí wọn òrìṣòkè ò dá wọn bẹ́ẹ̀ àdùn wọn, ọmọ olùsídàbẹ̀ jí ọba lùjì mi ní òjẹ̀fọ̀n èjàrẹ̀ yìí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.